Wunmi Toriola needs a lot of training. Yeah. I saw somebody in the comment section saying I did not mention her name because I'm afraid that she will come for me.
She will backlash you.
Ìbẹ́ni tó bá gbọ́ ìpàkọ́ gbọ́ sùtì. I have said, ẹni pé mo praise ẹ lórí Queen Latifah, mi rẹ̀ kọ́rọ̀ mi jẹ. I still say that she's a better filmmaker, better actor than Toyin Abraham, Funke Akindele and Mercy Aigbe Adeoti put together. I still say it and I still stand by it. However, she needs a lot of training on direction. Ó need training lórí kí film ní direction. Ó need a lot of training ní acting performance. Gbogbo film kọ́ ni èèyàn fi ń sọ̀rọ̀ ṣaṣaṣaṣaṣa. Gbogbo film kọ́ ni èèyàn fi ń pariwo. Gbogbo film kọ́ ni èèyàn fi ń sọ̀rọ̀ àlùfànṣá. She should go back to look at her acting ní Queen Latifah and use it as a yardstick. Kó fi ṣe òdiwọ̀n bó ṣe máa máa act. Kó fi ṣe òdiwọ̀n ẹ̀. There's some of ó ní very strong talent. Ó dẹ̀ ń grow, but kò jẹ́ kó grow. Talent yẹn fẹ́ grow. Talent yẹn ní potential láti grow. But òun gangan tẹ̀ ẹ́ mọ́lẹ̀, kò jẹ́ kó grow. Òun gangan kan box fún talent yẹn tó fẹ́ grow. Ah! Talent Wùmí máa massive gan. Talent yẹn massive gan. Intention ẹ̀ náà dẹ̀ massive. But mo rò wípé Wùmí ní láti dúró tó bá fẹ́ ṣe film. Ó ní láti ro story yẹn, kò kàn sí pé mo fẹ́ yà ń hùn. Ó ní láti wà conscious pé this thing must be well done. Kó farabalẹ̀ púpọ̀, kó wá wò pé kó wá ní plan. As a filmmaker now, as producer, filmmaker, kó wá ní plan pé mo fẹ́ produce, tí n bá produce, kó ní financial plan, kó ní production plan. Èló ni mo ní láti ṣiṣẹ́ lọ́dún? Èló ni mo fẹ́ make lọ́dún? Fíìmù mélòó ni mo ní láti ṣe lọ́dún? Mẹ́rin, márùn-ún, mẹ́fà, mẹ́ta. Kó jẹ́ pé tí fíìmù yẹn bá ti jáde, tó bá ti jẹ́ Wùmí Toríọlá original, right? Tí ó máa ṣe, tó bá jẹ́ original, kó jókòó tí kó ṣe dáadáa. So she needs a lot of training in production, production management, concept creation and acting. Ó ní training tó pọ̀ gan.